Ọlọ́bẹ̀ dúdú nìyá jẹ́ o. Ìyá tó tọ́mọ rẹ̀ tí gbogbo ọmọ ṣoríire. Ìyá mi àdùnfẹ́ kú oríire òní o. Àyà Akíntúndé. Ìyá èjìrá ọlọ́wà àtọ́lé. Ìyá kìrá olóríire. Ìyá oníkan òní níbo ló wà o. Tí ìyá ò bá ì tí ì dé. Ẹ jẹ́ ká celebrate àwọn màmá kí wọ́n tó dé. Let's go. Ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́. Ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́. Ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́ o, ìyá jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi. Ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́. Ẹ bá mi kẹ́, ẹ bá mi ọmọ ní o. Ẹ bá mi kẹ́ o, ẹ bá mi kẹ́. Ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́ o, ìyá jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi.
Ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́ o, ìyá jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi.
Ìyá ṣe pàtàkì, ó ṣe kókó. Gbogbo ọmọ ẹgbẹ́ àtọ́jú ìyá ẹni, ìyá lálábàárò ọmọ, ìyá lálátìlẹ́yìn ọmọ, ìyá ló lólùfẹ́ ọmọ, ìyá ló dódòdó, ìyá ló lè bọ́mọ rẹ̀ wí, ìyá ni wòlíì ọmọ, ìyá o, bíbí kájú o.
Ìyá o, ìyá mi.
Abiyamọ kò bá mi sí ní ká pè é o.
Ìyá o, ìyá mi.
Ìyá àwọ̀ ìyá o, ìyá mi.
Ìyá o, ìyá mi.
Bàlágà Sídíkàtù ti bọ̀. Mo kí gbogbo ẹgbẹ́ ìjọba làṣẹ ìbòkun. Ẹ̀kọ́ fìdí balẹ̀ níbẹ̀ o. Ẹ̀gbọ́n Diamond, mo kí gbogbo ní ẹ̀kọ́ fìdí balẹ̀ níbẹ̀ o. Ẹ ò rí ẹgbẹ́lẹgbẹ́ yìí, gbogbo ẹgbẹ́ tí ń bẹ lórí ìjòkó. Obìnrin ní gbogbo wa. Ẹ̀nà wá sí mi, ẹni màá jèrè ọmọ. Ṣé ń pè é lórúkọ? Sídíkà pè é lórúkọ o. Sídíkà ọlọ́bẹ̀ dúdú. Ìyá àwọ̀ ọlọ́bẹ̀ dúdú. Ìyá àwọ̀ ọlọ́bẹ̀ dúdú. Èmi yóò ra aṣọ òyìnbó. Ìyá tó wọ̀ aṣọ òyìnbó. Ìyá tó jẹun ọmọ. Àpẹẹrẹ olóríire. Àpẹẹrẹ ènìyàn yìí. Pépépé ajára o. Ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́ o, ìyá jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi.
Ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́ o, ìyá jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi.
Ẹ bá mi kẹ́, ẹ bá mi kẹ́, ẹ bá mi. Ìwọ mo yá kí, ìwọ mo yá kí, máa ní pẹpẹ àdínlẹ́kọ̀ọ́ ìwọ mo yá kí o. Ìwọ mo yá kí máa ní pẹpẹ àdínlẹ́kọ̀ọ́ ìwọ mo yá kí o. Ìyá Rísíkàtù, ìwọ mo yá kí. Ìyá ọmọ Kẹ́hìndé, ìwọ mo yá kí. Ìwọ mo yá kí máa ní pẹpẹ àdínlẹ́kọ̀ọ́ ìwọ mo yá kí o.
Ẹ túmọ̀ wọn, Ẹ face camera, ẹ face camera.
Ó máa mú ká ọmọ rẹ̀ o, owó rẹ̀ o. Aṣọ rẹ̀, ó máa mú ká ọmọ rẹ̀ o. Àpẹ̀tù iyùn rẹ̀, ó máa mú ká ọmọ rẹ̀ o.
Mo nílé àwọn ọkọ yín, mo wá fẹ́ Àwórì kì í ti gbé o. Àwọn ọmọdé kì í ti gbé o. Fàníwèrè pé ọmọ Ìjẹ̀bú máa lu wa. Òkè ó béèrè o. Aya wọn lẹ́ẹ̀bá láké. Aya jíjà lóríṣà alágbogbo òde. Àwọn ọmọ ewu kẹ́lẹ́ máa já. Àwọn ọmọ ewu kẹ́lẹ́ máa já. Mọ́mí ẹ̀ máa bọ̀ kẹ́ wá lọ jókòó. Ẹ wá lọ jókòó mà. Ó gbọ́ bí mo ṣe ń wí. Fámìlì méjì ló wà. Ọ̀làdó ó wálé o. Lọ́ní àyàtà ọmọ adarí ẹ̀rù ọmọ àdàmọ̀ ìkórè àtẹwọ́ lára àtẹwọ́ lára o. Ọ̀bọ̀ olúwa lórí déédéé. Ẹni ẹni bá ṣe apàṣẹ ọ̀kan náà nìkan. Fàtáì Ọ̀làdó ẹni bá ṣe kì ìyàwó. Mo tún fẹ́ pàdé sàwárí èrìà Ìyọ̀lákúnlé. Àyàmọ́ládé àròjúwa Ìṣọ̀lá àtàwọn tí ìyàwó tẹ̀sí. Aláwùrọ̀ bí o. Ọba dákẹ́dájọ́. Ara mi òtútù lódòdó. Èyí káàbọ̀ wà ní mú síta fàdòdò